Ògbólógbòó adigunjalè yìí àtàwọn ẹmẹ̀wà ẹ̀ ti fikú ṣèfà jẹ. Bí wọ́n bá ń pòwe pé òwò tí àdá mọ̀ ọ́ ṣe ní kàdá lẹ́yìn, èyí tọ́kọ́ mọ̀ ọ́ ṣe ní yọkọ́ lẹ́nu, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn afurasí ajínigbé mẹ́rin tí wọ́n ti sọ ara wọn dẹ̀rù jẹ̀jẹ̀ sí agbègbè Emohua lọ́nà East West Road nípínlẹ̀ Rivers. Látọjọ́ pípẹ́ làwọn ọlọ́pàá ti ń dọdẹ àwọn amòòkùnṣìkà ẹ̀dá náà, àmọ́ tí wọn ò rí wọn mú. Bẹ́ẹ̀ ni wọn ò yéé han àwọn aráàlú léèmọ̀ pẹ̀lú ìwà ìjínigbé wọn. Bí wọ́n ṣe ń jínigbé gbowó ni wọ́n ń gbẹ̀mí àwọn míì, táwọn èèyàn kò sì lè sun oorun àsùndíjú lágbègbè ọ̀hún. Àmọ́ ìwà aláàbí tí wọ́n kúndùn rẹ̀ yìí ti rán wọn lájò àrèmábọ̀. Níṣe ni wọ́n fìjà pẹ́ẹ́ta pẹ̀lú ikọ̀ ọlọ́pàá tó tọpasẹ̀ wọn lọ ní mẹ́rin nínú wọn, títí kan olórí wọn tí wọ́n porúkọ ẹ̀ ní Nwodi Onugwe Amadi, ọmọ ọdún 25 péré, àti obìnrin kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi ọ̀hún bá fàyà gbọ́ta àbọ̀n. Àwọn ọlọ́pàá sì dáná yá wọn dáadáa ní gbogbo wọn bá gbẹ̀mí mì. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, CP Nwoyi Polycarp Emeka, tó fi ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lásìkò tó ń ṣèpàdé pẹ̀lú àwọn oníròyìn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023 yìí tíṣẹ̀lẹ̀ náà wáyé, sọ pé àwọn afurasí táwọn kojú wọn yìí ni wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìtàjẹ̀sílẹ̀ tó ń wáyé lemọ́lemọ́ sí àwọn arìnrìn-àjò tó ń gba ọ̀nà East West Road ọ̀hún kọjá níjọba ìbílẹ̀ Òkìrìkà. Fún àpẹẹrẹ, ó láwọn àkótagìrì ẹ̀dá wọ̀nyí ni wọ́n lọ jí onídàájọ́ Azunda àti ọ̀kan lára àwọn òṣìṣẹ́ lọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ ọba ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ rí, Ọ̀gbẹ́ni Emeka Woke, gbé láìpẹ́ yìí. Kọmíṣánná náà sọ pé lọ́jọ́ 13 oṣù kẹfà yìí, ní nǹkan bíi aago 2:30 òru, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wá kẹ́ẹ́fín ikọ̀ ajínigbé kan, èyí tí Wọ́dí Amadi, ẹni ọdún 25 yìí, tó wá láti àdúgbò Elbrada níjọba ìbílẹ̀ Emohua ń ṣolórí wọn. Agbègbè Ogoloma níjọba ìbílẹ̀ Òkìrìkà nípínlẹ̀ Rivers ni wọ́n ti rí wọn fìrí, ni wọ́n bá tọpasẹ̀ wọn lọ. Àmọ́ gbàrà táwọn àtìláàwí náà ráwọn ọlọ́pàá, níṣe ni wọ́n fìbọn kí wọn káàbọ̀. Àwọn ọlọ́pàá náà sì ṣínà ìbọn bolẹ̀ láti kí wọn kú ilé. Ohun akin tíbọn wọ́ àwọn ọlọ́pàá ń fọ̀ jáde borí tiwọn, wọ́n fara gbọ́ta yánnayànna. Kíá la ti gbé àwọn mẹ́rin tí wọ́n ṣèṣe jù lọ lọ sọ́sibítù iléèwé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Port, ìyẹn University of Port Harcourt Teaching Hospital, fún ìtọ́jú. Wọ́ọ̀dì Amadi yìí àti mẹ́ta nínú àwọn ẹ̀mẹ̀wà rẹ̀, èyí tí obìnrin kan wà nínú wọn, la gbé lọ. Àmọ́ dókítà tó wà lẹ́nu iṣẹ́ lásìkò náà sọ fún wa pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti dágbére fáyé. Ó ti pẹ́ táwọn ọlọ́pàá ti ń wá Wọ́ọ̀dì Amadi yìí àtàwọn ikọ̀ ajínigbé rẹ̀. Ó ti pa àwọn ọlọ́pàá dànù, àwọn aráàlú tí ò mọwọ́ mẹsẹ̀ rẹpẹtẹ ló sì ti pa. Òun ló sì ń gbé sùmọ̀mí nírònà East West Road. Bó ṣe ń jíìyàn gbé bẹ́ẹ̀ ló ń jalè, tí wọ́n sì ń gbowó ńláńlá lọ́wọ́ mọ̀lẹ́bí ẹni tí wọ́n bá jí gbé. Ìwà àbèṣe wọn yìí ló mú káwọn olùgbé Elbrada fìlú sílẹ̀, tí wọn ò tẹ́rú tó ń gbélé àti ìlú ìbílẹ̀ wọn mọ́. Lára àwọn ẹrù òfin tá a rí gbà padà lọ́wọ́ wọn ní ìbọn AK-47 kan pẹ̀lú ọta ìbọn onílọ́po 25, ìbọn gbọ́ọ̀rọ̀ kan àti ọta ìbọn bíi 20, ìbọn pọ́npọ́ pẹ̀lú ọta ìbọn mẹ́rin, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ àtàwọn nǹkan ìjà míì lóríṣìíríṣìí. Ìwádìí sì ń tẹ̀síwájú, a sì ń wá àwọn yòókù nínú wọn tí wọ́n lè farapamọ́ jẹ ìlú níyà, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.